Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ṣì ń sọ àwọn báyìí. Ọ̀dùnkà mọ́tò àwọn báyìí. Ọlọ́sàsálẹ̀ sóde àwọn báyìí. Nígbà tí ẹ̀ tó gbẹ àwọn báyìí.
Lórí pé ó lọ fà, ó lọ fà, ó lọ fà, ó lọ fà. Iṣẹ́ Ọlọ́run nínú àjọ mi ó lọ, ó lọ, ó lọ fà. Lórí ajáde lórí ẹ̀ẹ́dẹ́sí lọ́dọ̀ ọmọ bàbá wọ́n ẹ̀yẹ o. Aláàjì kò sí ọmọ sáré ẹ̀ẹ́dì solution iṣẹ́ Ọlọ́run nínú àjọ mi àwọn ẹnì kan ti kú. Àwọn àgbẹ̀ láyé àwọn àti mọ̀ arúgbó Ọlọ́run. Aláṣẹ ẹ̀ẹ́dẹ́sọ̀tẹ̀. Adéwọ́jú tó dẹ́sẹ̀ lò. Dékúnlé bá ní bàbá lára àyíyá. Olùdàbí alára tó lára ẹ̀ ló dá. Ìlàlá rẹ̀ ní lára ẹ̀ ló dá. Tàbí alára sórí rárá sáà. Tàbí alára tó lára ẹ̀ lójú. Ìjọba alára lára jáde ní wò dáa. Ọ̀rọ̀ táwọn fífi. Ayékú. Ìjọba alára lára jáde ní wò dáadáa. Haji Mutiu, Ọmọsáyọ̀, bí a distributor, èyí bàbá ẹlẹ́sìn nínú máa ń gbọ́ wà. Aláàjì Sáyidì, ọmọ àṣà ni ó. Ìgbà tá a sì wà tá ò ìgbà arúgbó. Ọmọ náà, Haji Mutiu mi. Bí a distributor. Dábàá ti ní ọ̀tá ọ̀nà oníkòyí. Ẹ ti wá rí. Bí a distributor. Bàbá arúgbó bàbá ikú o. Ìrètí sí bẹ́ẹ̀ ọmọ ènìyàn. Ẹ̀rọ ọ̀sẹ̀ kúrò ní o. Ìbàdàn bàbá lówó tó ṣòwò tó ṣe bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.